Ọkùnrin ọlọ́rọ̀ kan wà, ó ń lọ sí ìrìn àjò. Bó ṣe ń jáde lọ, ó pàdé ẹnìkan lọ́nà. Ìyẹn ní, "Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ déwájú ńbẹ̀ yẹn." Ó ní, "Báwo tí yín ṣe jẹ́?" Ó ní, "Èmi ìgbàgbọ́ ni." Ó ní, "Ìrìn àjò tí mò ń bá lọ kò ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́." Ó fi ẹnìyẹn lẹ̀, ó tún rìn síwájú díẹ̀, ó tún kan ẹnì kejì. Ìyẹn sọ fún un pé, "Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ déwájú ńbẹ̀ yẹn." Ó ní, "Báwo tí yín ṣe jẹ́?" Ó ní òun àánú ni. Ó ní rárá. Òun ìgbà tó ń kó ọrọ̀ ń jọ, ẹnìkankan ò sí ńbẹ̀. Kí ló wá dé tó ń wá gbé àánú tó ń wá fi máa kó ọrọ̀ ń ṣàánú fún àwọn ènìyàn? Ó ní kò tọ́, ó filẹ̀, ó kúrò ńbẹ̀. Ìgbà tó máa tún rìn síwájú díẹ̀, òjò bẹ̀rẹ̀. Ó dọ́dọ̀ ẹnì kẹta. Ọ̀dọ̀ ẹnì kẹta yìí ló ń wò lọ́ọ̀kan láti débẹ̀. Ló dúró ló ń tọ̀. Kó tó di pé ó máa tọ̀ tán, ẹnì kẹta yìí ti rìn sí ọ̀dọ̀ ẹ̀ díẹ̀. Ó ní, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ déwájú ńbẹ̀ yẹn. Òjò yìí ti ń bẹ̀rẹ̀ kó tó di pé aṣọ mi máa tutù tán." Ó ní, "Báwo ohun tí ẹ ṣe jẹ́?" Ó ní òun ikú ni. Ó ní, "Rárá, mi tí ì fẹ́ kú nísìnyí. Ìrìnàjò tí mò ń bá lọ yìí gan, nǹkan tí mo fẹ́ lọ gbà ó ṣe kókó. So ikú ò tí ì ní ṣe pẹ̀lú mi." Ìyẹn á ní ìrìnàjò wo ló tún tayọ ìrìnàjò tòun yìí? Ó ní kí ló mean? Ó ní òun ikú ló ń bá ẹ sọ̀rọ̀. Wọ́n ní tọ̀, tó bá sì máa fi ọ̀dọ̀ òun lẹ̀ ń bì, nǹkan méjì ló lè mú ẹ rí ọ̀dọ̀ òun fi lẹ̀. Ìyẹn dáhùn, ó ní bí kíni? Ó ní ìgbàgbọ́. Ó ti fi lẹ̀ sẹ́yìn tipẹ́tipẹ́. Ó ní àánú náà ńkọ́? Kò pẹ́ ni mo kúrò lọ́dọ̀ tiẹ̀ nítorí gbogbo nǹkan tó ń bá mi sọ kò papọ̀ mọ́ nǹkan tí èmi ń bá lọ. Ó wá lè fi ọ̀dọ̀ mi lẹ̀ láì ní kankan nínú méjèèjì. Ó fẹ́ sáré wọ mọ́tò. Ó ní rárá, lọ́dọ̀ mi ló ti wá. Ọ̀dọ̀ mi náà ló padà sí. Èyí ni òpin gbogbo ènìyàn. O lówó lọ́wọ́ wà kú. O ò lówó lọ́wọ́ wà kú. O jẹun wà kú. O ò rí jẹ wà kú. O kọ́lé wà kú. O ò kọ́ wà kú. Kí wá ní eré tá ń sá nínú ayé yìí? Lẹ́yìn ikú sì ni ìdájọ́ ni. Ronú ẹ wò, dáríji àwọn tó bá ṣẹ̀ ẹ́. Ṣàánú fún àwọn tó tọ́ láti ṣàánú fún. Kí ìwọ náà bá lè rí àánú gbà. Ayé ò ní iṣẹ́ kankan tá ń pínyàn ju pé kán pọ́nyàn lójú lọ. Ohun ayé á sì ṣe kíni? Á bá ayé lọ. Ojú ẹ ò ní fọ́ o. O ò ní ya wèrè. Orí ẹ ò ní burú. Ìṣẹ̀dá ò ní gbàbọ̀dè. Wà á máa ráàánú gbà. O ò ní kàgbákò. Àlákálà ò ní sínú ìrìnàjò ẹ. Àkísà ò ní bá wọn wọ̀. O ò ní ya wèrè. O ò ní gbọ́mọ sin. Aláàánú ẹ ò ní kú. Iṣẹ́ ẹ ò ní dìṣẹ́. Gbogbo ire tó tọ́ sí ẹ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ó tẹ̀ lọ́wọ́ kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ Jésù.